Wọ́n ní ẹ má dúró de Tinubu. Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní ẹ má dúró de Tinubu ká tó gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Ìpè Tinubu tẹ̀ ń wò yìí kò ní nǹkan kan tó fẹ́ ṣe fẹ́yìn ọmọ Yorùbá. Ìpè ṣèbọn ló tún fẹ́ẹ́ fi Ṣèyí jẹ governor of Lagos State báyìí nísìnyí. Ẹ wò ó, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí àwọn ọmọ mi wá bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó bá ní etí tó ń ronú jinlẹ̀ á mọ̀ pé yes, ọ̀rọ̀ táwọn ọmọ mi wá ń sọ yìí, ọ̀rọ̀ tó mọ́pọ̀ lọ́wọ́, ọ̀rọ̀ tó make sense ní káwọn ọmọ Yorùbá tètè dìde kó tó late, kó tó pẹ́ jù. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ náà.
Ẹ ti mọ bó ṣe ń lọ o. Kò sí pé à ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fúnra wa. Àkọlé ọ̀rọ̀ mi ni pé ẹ má dúró de bàbá olódò ọdẹ kankan o. Ẹ má jẹ́ ká gbọ́kànlé ọmọ wa, ọmọ yín tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tó filẹ̀kẹ̀ sí nídìí. Ọmọ yín ò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation o. Bá ṣe ń gé lọ́wọ́ bẹ́ẹ̀ ló ń bòrùka. Aláìláàánú lójú, ìkà àgbàlagbà, bàbá kí bàbá, olórí kólórí, olórí rádaràda rédèrèdè, òun ni bàbá Tinubu. Ẹnu mi gbà torí tó máa sọ pé àgbà wà nílùú, orí ọmọ tuntun kò gbọdọ̀ pa á. Àṣìpa òwe nígbà míì o. Àgbàlagbà ni bàbá Tinubu. Bàbá Tinubu ti ṣe 90 years ní March 29 nínú ọdún yìí. Ẹ wo mọ̀kùmọ̀kùn rádaràdà rédèrèdè tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá. Kò tiẹ̀ wá ń ṣọmọ Yorùbá nìkan, àwọn ẹ̀yà tó kù náà ń tà ń feel làwọn náà ń feel. The only person tí ò feel nǹkan kan òun làwọn agbésùmọ̀mí olórí burúkú tí bàbá Tinubu mọ̀ o, pọ̀ tí ò ready láti ṣe nǹkan kan sí. Bí àwọn ọmọ Yorùbá ṣe ń pariwo mẹ́sàn-án mẹ́wàá lógún lọ́gbọ̀n láti bí ọdún 3 sí 4 pa fẹ́ lọ, ṣadédé sọ pé a fẹ́ lọ ni. Ẹ̀yin ará mi, ẹ̀yin náà jẹ́ kájọ forí lórí ṣálá fẹ́ lọ, because ó kàn inú kan bí wa àbí àmọ́ tá à ń ṣe la ṣe láa fẹ́ lọ, àbí pé àwọn olórí burúkú, àwọn ẹni àánú tá à ń pè ní Fúlàní. Èmi ò kí àǹkan tí ẹ̀yin yòókù bá pè o, olórí burúkú ni wọ́n, ọmọ alákìísà ni wọ́n, àwọn ọmọ tí ò lóríkì, àwọn ọmọ apànìyàn tó ń ní bẹ̀rù Ọlọ́run, tó ń fòye Ọlọ́run, tó ń mọ Ọlọ́run. Torí tí Fúlàní tó bá jẹ́ pé èèyàn Ọlọ́run ni wọ́n, tó ń pariwo pé ìsìláàmù ìsìláàmù làwọn ń jà fún, ṣé inú Kùránì wọn lọ ti sọ fún wọn pé ẹni tí ò bá ṣe tiwọn kó máa bẹ́ wọn lórí, kó máa bẹ́ wọn sí méjì, kó máa jù wọ́n sínú omi? Èèyàn alára bíi tiwọn, tán lẹ́mìí bíi tiwọn, tán lẹ́bí tán lára bíi tiwọn. Ẹ̀yin ará mi, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Àwọn ọmọ Yorùbá ti finá sórí òrùlé sùn lẹ́kọ̀ọ́, nìbàdàn, lọ́yọ̀ọ́. Bá ṣe gba àwọn kòbòkòbò náà láyè nìyẹn, bá ṣe gba àwọn Ìgbò náà láyè nìyẹn. Ẹ jẹ́ kán dúró, tán bá sùn lẹ́sẹ̀ tó bá máa fi tọ̀sẹ̀ 2, ẹ gbé wọn sí bákónì, wọn kúrò ní bákónì, wọn wọ living room. Tán bá wọ living room tán, ìyàrá yín lè máa gbélẹ̀ fún wọn. Tán bá wá wọ yàrá tán, tán rí pọ́wọ́ àwọn tẹ nǹkan tó fẹ́, wọn láwọn fẹ́ ra lé mọ́ yín lórí. Bó ń fògùn sẹ́nu bá yín sọ̀rọ̀ ni, bó ń ṣe nǹkan kan sí yín ni, ẹ gbélé bàbá ńlá bàbá yín ẹ̀ tà. Wọ́n ti ní ọdún 5 nísìnyí from now, Lagos máa di tàwọn o, àwọn máa gbà lọ́wọ́ yín bá ìtúláṣì. Ẹ̀yin ọmọ Èkó, ṣe létí tẹ fi ń gbọ́rọ̀, ẹ̀ ń ṣe patí, inú yín ń dùn káàkiri bí ẹjẹ lọ́tò, ṣùgbọ́n ó dàbẹ́ ni pé ẹ̀ ní àròjinlẹ̀. Ọmọ Èkó ni mí o, ọmọ ìsàlẹ̀ Èkó làwọn òbí mi. Àwọn òde tí ìtàlẹ̀ ti wá fún ní Ìbò, ṣùgbọ́n ó dàbí pé ọ̀pọ̀ nù yín, owó jàrá bẹ́ẹ̀ mi yín, Ẹ fẹ́ràn owó ju ìbátan yín, ìrandíran yín lọ. Ẹ fẹ́ràn owó ju Ọlọ́run yín lọ. Ẹ fẹ́ ní nǹkan tó ń pè ní heritage. Ẹ fẹ́ respect nǹkan tó ń pè ní foundation. Àwọn alálẹ̀ dẹ̀ ń wò yín. Wọ́n ní as far back as 1933, spiritually, ẹ ti gbé nǹkan ràbìtì ràbàtà yín, ẹ ti sọnù. Ìyẹn ní orílẹ̀-èdè bàbá ńlá bàbá yín. Ẹ ti sọnù, ẹ ti ta fáwọn ọmọ Ìgbò. Ẹ wá ń ké, ẹ ń ké bíi màálùú tí ò ní rù. Ọlọ́run ní kí n ṣẹjọ́ wọn. Ó lẹ́yìn lè gbé nǹkan ràbàtà sọnù. Ẹ̀yin lówó fẹ́ jọ lójú, tó fẹ́ dàbí ọmọ ọmọ onínàkúnà. Tẹ́ bá dẹ̀ gbowó náà, kì í ṣe pé ẹ fi dá business, lẹ fi ṣe investment, party lẹ máa fi ṣe. Tẹ́ ẹ bá tí fẹ́yàwó mẹ́fà mẹ́ta, ara yín ò ní balẹ̀. Ẹ fẹ́yàwó mẹ́ta náà, ẹ lè tọ́jú wọn. Ẹ jẹ́ kó rí yín lọ pé kẹsùn kàkàkẹ́ lọ rórí. Otherwise, bàbá Tinubu gan, ọmọ Ìrágbìjí, ó ti sọ ó lẹ́yìn ará Èkó tóun bá ń sùn, àpò òun lórí yín wà. Ó mì pé you are done for. Agbárí yín ò ṣiṣẹ́ mọ́. Tílẹ̀ bá ti ṣú, àpò bàbá Tinubu ló wà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, à ń sọ pé a fẹ́ lọ. Bàbá Tinubu prepare Ṣèyí, allegedly ọmọ Ojukwu, ó ń prepare, ó fẹ́ ó tún máa gbélé yín lórí lẹ́kọ̀ọ́. Ó ti gbé Múdàṣírù ọba sálẹ̀ yín lórí, kò sí ní tẹ́ máa ṣe. Ó ti gbé Miranda, kò sí láti Miranda kúrò ńbẹ̀. Kí lẹ ṣe? Ẹ ganu kalẹ̀ ní ẹ ganu flex. Àwa wí tán, ẹ ní èrò arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Tó bá yá, bàbá Tinubu àti Fúlàní á máa sọ yín sínú omi one by one, one by one. Tí ẹ bá jẹ́ kí orí yín pé, tí ẹ bá lọ sùn kẹ́kẹ́kẹ́ lórí èèyàn ọmọ Èkó, torí àwọn ọmọ Ìgbò tí ń sọ fún yín pé Èkó is nobody's land. Eze baba ńlá baba wọn ló ń jẹ asabakas 1806 tó ti ń jọba nílé Èkó. Wọn láwọn jọ níní torí pé half of you, ẹ ti ta lé bàbá yín, ẹ ti fi ṣe ẹ ti fi ṣe give away. Ẹ wá gbà tán, ẹ tàtí bàbá kalẹ̀, ẹ máa sagbádá sọ́tún, ẹ máa sọ́ sọ́sì, ẹ máa ṣe party, ẹ máa lẹ́wọ́, ẹ ná 10 million láàrin oṣù 6, ẹ wá ganu kalẹ̀, ẹ ganu kalẹ̀, ẹ máa ṣe ọ̀rá ìta. Àdìpọ̀rí yín ó dàbí pé ó ti burú o. Mo hope pé kí n ṣe èpè ní Fúlàní àtàwọn ọmọ kòbòkòbò ló ń ṣe fún yín. Ẹ lọ sùn kẹ lọ rórí. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ jẹ́ Lagosian, indigenous Lagosians, ẹ lọ rórí yín. Gbogbo mọ̀kùmọ̀kùn rárá látẹ̀yìn kan ṣe, ẹ̀ ń dójú tì yàn, ẹ̀ ń dójú tì wá. Alọ́ba alọ́ba lẹ́kọ̀ọ́, àwọn ọmọ Ìgbò ti ní, wọ́n ti ní crown tó ń dájọ́ fáwọn ọmọ Yorùbá. Ṣé ẹ lè lọ sábàkálíkì Nnewi? Ẹ lè lọ sí Enugu kẹlẹ́ ẹ fẹ́ máa lọ dájọ́ ńbẹ̀? Ibi tẹ́ ta ìgbésílẹ̀ ayé yín lọ́pọ̀ dé nìyẹn. Bẹ́ẹ̀ bá ṣe ṣe ayé yín, ẹ bá ń bẹ̀. Ṣùgbọ́n àwa kan à ní gbà fún yín o. Ẹ ní kórí burúkú ràn wá, à ní gbà fún yín. Fúlàní ń dìde, ó ń fọwọ́ òsì, ó fi ń bẹ́ yín lórí. Aláàfẹ́ lọ ẹkọ̀, ẹ ṣorí bíi máṣíìnì yíbò, ẹlẹ́ẹ̀ní lọ. Ẹ wá ń sọ pọ́mọ yín, àwọn olórí kórí tó wà ní Senate, àwọn tó ń defect lọ́tún lọ́sì, wọ́n láwọn endorse bàbá Tinubu fún 2027. Olórí burúkú yín, ṣẹ̀yìn lẹ́lẹ́mí tó wà lẹ́nu yín. Ṣe bí rírò ní ti ènìyàn yín, ṣíṣe ní ti Ọlọ́run. Who told you you will meet 2027? I don't want you to die o. I am not praying that you die, but who are you, O mountain, before Zerubbabel? Ta ni yín níwájú Ọlọ́run tẹ́ ń dámọ̀ràn 2027? Ṣé mọ nǹkan tó máa ṣẹlẹ̀ wá lọ́la, ọ̀la tá à ń wò yìí, ọ̀la Sátidé, tẹ́ ń pariwo pé bàbá Tinubu ló fẹ́ jẹ́? Ìyẹn pé ìyà tẹ́ ń jẹ yín sìn yín ò tí ì tó.
Ẹ fẹ́ kó elongate, ẹ fẹ́ kó fàájá tó tọ́jà tí nígbà tó bá yá, àwọn ọmọ ọlọ́mọ tẹ mú wáyé tí wọ́n bá lè endure pressure, wọ́n á máa pokùnso. Ṣé ń tẹ fẹ́ nìyẹn, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ̀ ń endorse bàbá Tinubu fún 2027. Ṣán ṣépè fún yín ni? Ṣé ìyà jẹ́ omi ọbẹ̀ fún yín tẹ fẹ́ gbé mu ni? Àbọ̀ àbẹ́dì ló mú yín tó jẹ́ pé ìyà tẹ́ ń jẹ nísìnyí kò dùn yín, kò ká yín lára. No righteous indignation, no excessive anger tí bàbá Tinubu kan máa filẹ̀ nínú bones ẹ̀ pé àwọn people yìí ìyà yóò bá wọn lára mu. Ẹ ń ṣe party, ẹ ń gbóhùn sókè, ẹ ń gbẹ́sẹ̀ sókè, ẹ ń jọsẹ̀ mọ́lẹ̀ lórí ìyà, lórí sorrow and smiling tẹ́ ń ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bá mi sọ fáwọn tó ní wọ́n ti kùnà yìí pé wọ́n fi kó òjijì, wọ́n fi ń ṣeré. Bàbá Tinubu ò kíà nípa anybody. Narcissist ni bàbá Tinubu. I, me and myself ni bàbá Tinubu àti Ṣèyí tó dẹ̀ ń prepare fún 2027. Mo ti sọ fún yín, one chance lẹ́ máa kó sí bàbá Tinubu. Tí ẹ bá lọ ṣe DNA ọmọ olórí apẹtẹṣí, olórí agbárí ojúkú tẹ gbé dání tẹ́lẹ̀ bímọ, allegedly, probably, supposedly, wọ́n ṣe mistake, wọ́n gbé, wọ́n ti gbọ́ ọmọ ti yàgò ní másì, wọ́n ti di ọmọ pọ̀ fún yín. Ẹ lọ ṣe DNA o. Èmi ò fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ o. Tẹ ẹ bá tún kó gbogbo ohun tẹ jí, èyí tẹ kó pamọ́, èyí tẹ ti launder through àwọn Gilbert, àwọn Ronald Chagoury, kan bá yín kó lọ sí France, tẹ wíìlì ẹ̀ fún Ṣèyí, àwọn ọmọ kòbò kóbò kòbò káyín àfìpájí bàbá lórí ẹni òun lè kó lé lọ́wọ́. One chance lẹ́wọ̀ bàbá Tinubu. Ọlọ́run ó mẹ́yẹ bọ̀ lápò fún yín, etí yín máa ya. Ẹgbọ́n tí mo wí fún yín, etí yín máa ya. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá, ṣe rí rédèrèdè tí Fúlàní ń ṣe? Àwọn DSS ló ní kí everybody ẹ lọ protect ara yín o. Wọ́n ní kò sí enough security apparatus tó máa defend gbogbo yín. Wọ́n wá ní lánàá lánàá òde yìí, àwọn DSS lọ sílé Yorùbá kan. Wọ́n nítorí pé wọ́n rí flyer Yorùbá Nation lọ́wọ́ ẹ̀ àti rally, wọ́n tú gbogbo ilé, wọ́n scatter lé. Nígbà tó ń rí àwọn olórí burúkú DS tó ti gbàbọ̀dè, táyé wọn ò lè dalẹ̀, wọ́n wá gbé ìyàwó ọmọkùnrin yìí àti ọmọ ọdún 3. Can you believe it in Nigeria? Ẹ̀ ń wá ọkọ, ẹ̀rọ ọkọ ẹ̀ padà wá, ẹ wá gbé ìyàwó àti ọmọ ọdún 3. Nàìjíríà ni mo ti ń gbọ́ pé wọ́n ń pa ọmọ ọdún 3, wọn blink an eyelid. Àwọn ẹni ṣètánì, wọ́n ti ní ṣètánì ti sọ̀kalẹ̀, ó ti wọnú ayé ẹlòmíín nínú wọn. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ má ṣàsùndátọ́ o, ẹ má ṣàsùnpara. Gbogbo mọ̀kùmọ̀kùn tí Fúlàní ń ṣe, wọ́n ní tí erin méjì bá pàdé ara wọn, ìkan láti tẹríba. Tá a bá dákẹ́, Fúlàní á run wa over. Mi ò ní kẹ́ fi tìmọ́ ṣe o. Gbogbo ohun tẹ́ bá ní ni kẹ́ máa get ready. Gbogbo ohun tẹ́ bá ní téèyàn fi ń defend ara èèyàn, kẹ́ get it ready, because tá a bá ní ká dúró pé bàbá Tinubu, ọmọ wọn ti ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀, ilẹ̀kẹ̀ tán fi sí bàbá Tinubu ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́. Bàbá Tinubu ti jíjú, kò kíà nípa anybody. Mi ni mo sọ bẹ́ẹ̀. Tí 15 million ọmọ Yorùbá bá kú lọ́wọ́ Fúlàní, bàbá Tinubu á sì máa run government pẹ̀lú the little tó kù lọ. Ṣùgbọ́n tí ò yé bàbá Tinubu ni pé àwọn ọmọdọ́mọ ẹ̀, ègún ti wà lórí wọn o. Jagabana Bourdillon Ahmed Bọ́lá Adékúnlé, ọmọlódò òde, ọmọlódò orin, Ẹ ti gbégun láwọn ọmọ yín lórí o, nítorí on your watch, wọ́n ń pa àwọn ọmọ yín lógún lọ́gbọ̀n. Bí ò tiẹ̀ jẹ́ yín lẹ ẹ̀jẹ̀ lé wọn lórí, bí ò ń ṣe àtọ̀ yín náà fi bí wọn, ṣùgbọ́n ẹ sọ pé ẹ ní ẹ̀mí Ọlọ́run, ẹ mọ Ọlọ́run. Pope kú, ẹ lọ, ẹ lọ kí wọ́n bẹ̀. Ìlú ń bàjẹ́ mọ́ yín lórí, ilé ń jóná mọ́ yín lórí, ẹ ń gba France lọ, ẹ ń jùdí káàkiri bíi judiciary, ẹ ń borí burúkú káàkiri ayé. Ẹ wá ní president yín ní. Ẹnu mi gbà ọ, bàbá Tinubu, olórí burúkú gidi ni yín. Ẹ̀yin tó yẹ kó máa ṣépè fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni yín, bí àkàn mú yín bẹ̀. Ẹ kó 55 million Yorùbá sílẹ̀ Nàìjíríà, àwọn yòókù 30 million, 7 million, bíbá 10 million. Ẹ ń lọ sọlídé, ẹ rí Kainji Dam ń bẹ̀, ẹ lọ sólúmọ Rock, ẹ lọ sí ibi tí omi tútù àtomi gbóná tó ti pàdé àpòpọ̀ lẹ́kìtì, lóńdó. Ẹ ń lọ náwó wa fún Macron, bàbá tí ò wẹ́ẹ̀lì, tó ń sọ pé òun ló kàn. Ó máa kàn yín o, but kì í ṣe presidency yẹn ló máa kàn yín, ìdájọ́ Ọlọ́run ló máa kàn yín. Ó dẹ̀ ń bọ̀. Tẹ́ bá rò pé ìdájọ́ Ọlọ́run ò ní bá yín, bàbá Tinubu, irọ́ lẹ pa, àtẹ̀yìn àtàwọn èèyàn mẹ́wàá yín. Tí ẹ mọ bí Fúlàní ṣe ń ṣe ọṣẹ́ lórí ilé wa, tí n bá tiẹ̀ pariwo, ṣé bẹ́ẹ̀ lẹ́ lọ́gbọ́n lórí wọ́n lẹ́ wáìsì wọ́n lórí yín pé wọ́n ní strategist ní yín, wọ́n lẹ́ mọ̀ plan. Ṣé gbogbo bí ìlú ṣe rí yẹn ó dignify ẹ̀yin gan lára? Ẹ rò fún ara yín tẹ̀wọ̀ bá tiẹ̀ rò ṣàwọn pé àwọn kì í ṣe president, à kì í ṣe governor, à kì í ṣe politician, à dẹ̀ kì í ṣe senator, bí ọpọlọ wa kò dàbí tiyín. Ẹ̀yin tẹ́ lọ́pọlọ, ṣé bó ṣe yẹ kí ìlú rí mọ́ yín lórí nìyẹn? Ṣó yẹ bó ṣe yẹ kó rí lórí yín nìyẹn? Kọ́ máa gbé odindi ọmọ kókó, ọmọ tí ẹ̀jẹ̀ sì wà lára ẹ̀, kọ́ máa gbé fún ajá kó jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ń bá tá a kì í ṣe beast, tá a kì í ṣe animals. Bàbá Tinubu, àẹ́dẹ̀ ti rí. Tẹ́ ẹ̀ bá rí, ọmọ yẹn rí. Bọ́mọ yín ò rí, ìyàwó yẹn rí. Bí ìyàwó yín ò rí, àwọn sọ̀ǹgbẹ́tọ̀, àwọn lackeys yín, àwọn askisas yín, àwọn cohorts yín, àwọn agents yín, àwọn sympathizers yín, wọ́n ti rí, á ti dọ́dọ̀ yín. Ṣùgbọ́n ẹ díjú, ẹni kò kàn yín. Wọ́n ti gé yín létí lọ. Àṣàkẹ́ ni yín, ẹ fẹ́ gbọ́. Ẹ wá sọrùn kíkan, ẹ ṣe ọrùn kọ́ọ́lù bíi máṣíìnì ìbò. Bàbá Tinubu, ẹ máa tẹ́ ni o. Kò sẹ́dá tó lágbára títí tó lágbára ju Ọlọ́run. Ẹ máa tẹ́, ẹ máa fàtàtẹ́ẹ̀dì, ẹ máa tẹ́ ẹ̀ ní dùbẹ̀. Fúlàní ń gbé wa pa, tó bá tún pa wá tó tún gbowó. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ pa APC chief honourable yín ni? Àwọn dishonourable elements, àwọn dishonourable disgruntled individuals, àwọn ènìyàn téèyàn lè máa fi ṣàdúrà fún èèyàn. Nígbà tí wọ́n dẹ̀ sọ pé Fúlàní làwọn fẹ́ bá ṣe, Fúlàní máa bẹ̀rẹ̀ sí ní happen sí wọn. Bàbá Tinubu, àwọn ẹmẹ̀wà yín máa bẹ̀rẹ̀ sí ní action sí Fúlàní o. Gbogbo yín, ẹ máa jẹ breakfast níwájú Fúlàní. Àwa make sure pé ńgbà tẹ jẹ breakfast tán, a fi ń jẹ lunch and dinner. Fúlàní máa ṣe ṣége gómọdé àṣẹyá, especially ẹ̀yin ọmọ Yorùbá tí orí yín pé bọ̀tẹ́ ẹ fẹ́ yí owó aago àlámọ̀rí yín padà. Fúlàní máa ṣẹlẹ̀ sí yín. Mo bá yín gbàládùá, torí pé ó ń pọ̀ àwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, wọ́n ń pọ̀ àwọn ọ̀bátan yín, àwọn aládùúgbò yín. Ẹni kò kàn yín ẹ, nígbà tó bá ṣẹlẹ̀ sí yín, kò ní kan àwa náà. Ó dẹ̀ máa ṣẹlẹ̀, ó láti ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí yín, ó láti ṣẹlẹ̀ sí yín o. Ẹ ń fi ọ̀bẹ gún àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá lẹ́yìn, ẹ ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. À ń ké, a ti bẹ̀bẹ̀, a ti sunkún, a ti pariwo, a ti gbá gbogbo síta.
A ti fẹ́ fún, a ti ṣe rally lọ́sàn-án lóru. Ẹlẹ́ẹ̀kíà wípé one Nigeria, one contraption. Nigeria is a lie. There is no Nigeria. There are extractions, extractions, several extraction nations in Nigeria, and one of them is Yoruba nation, of which I belong. Bona fide ọmọ Yorùbá pọ́nbélé. Bí iṣẹ́ jẹ́ Yorùbá làwọn ọmọ Ìgbò náà ń ké páwọn fẹ́ lọ. Ẹni rọ ẹ mú Nnamdi wọn, ẹ tì mọ́lé. Bọ̀ bàbá Tinubu, ẹnu mi gbà, ọmọ àlè yín ẹ tó mú Bódèjọ. Ọmọ àlè yín, bàbá Tinubu, wọn ò bí bàbá ńlá bàbá ńlá yín rẹ kẹlọ mọ àwọn màyé tí a là. Wọn ò bí pọ̀nrín yín rẹ kẹlọ mú Gúnmi. Gúnmi tí a rí tó ń ṣe consultation pẹ̀lú àwọn Boko Haram in daylight, ẹ mú, ẹ charge fún complicity, compromise. Ẹ ń wò ó. Ẹ mú Bódèjọ. Àwọn cabal tán gbé yín síbẹ̀, wọ́n pàṣẹ fún yín, ẹ máa fi Bódèjọ lẹ̀ in less than 3 days. Bàbá Tinubu, ṣẹ̀rípọ̀ lórí burúkú ni ẹ wá gbé ọmọ tiyín tó fẹ́ jà fún orílẹ̀-èdè bàbá ńlá bàbá ẹ̀, Sunday Ìgbòho, Adéyẹmọ Ìgbòho. Ẹ̀yin àti Buhari, ẹ rán yàn lọ lé ẹ̀, allegedly ẹ lọ pààyàn sílé ẹ̀. Ẹ wá rò pé ẹ̀jẹ̀ Fatai àtàdògùn adákẹ́, ọmọ máa kéde yín lórí ni. Bàbá Tinubu, ẹ̀yin gan ẹ̀ ní sùn, ẹ̀ ní wo ẹ̀jẹ̀ Àdògán, ẹ̀jẹ̀ Fatai bó ṣe ń kéde yín lórí ló máa gégùn fún àwọn ọmọ yín. Ẹ ní rí bá ti ṣe o. Tẹ bá rí bá ti ṣe, àwọn ọmọ yín ò ní rí bá ti ṣe, nítorí pé kí ni? Àdògán, Fatai tẹ pa, éèjì àwọn ọmọ tiyín náà ni. Tẹ bá wá fẹ́ fi ayé tiyín, tẹ fẹ́ fi ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, nítorí pé ẹ rò pé bàbá wa àtàwọn òbí wa wọn ń ṣe millionaire. Àwọn owó tẹ jí lórí ilẹ̀ èdè ilẹ̀ Yorùbá lẹ ti jí, bàbá Tinubu. Téèyàn ò bá sọ̀rọ̀ ni mò ń sọ. Ẹ sọ company mélòó tẹ dálẹ̀, ẹ sọ iye ènìyàn mélòó lẹ ti gbà síbi iṣẹ́. Yes, ẹ ń tajà, ẹ ń tajà. Ṣóògùn olóró lọjà, ṣóògùn iṣẹ́ tẹlẹ fílẹ̀ fọmọ ọmọ yín ni. Amẹ́ríkà mọ̀ yín. Ṣebí nítorí náà lọ ṣe 466,000. Ó wà lórí íńtánẹ́ẹ̀tì, èèyàn kọ́kọ́ ò ní láti fi yẹn bojú. Ẹ fẹ́ lọ sẹ́wọ̀n, yes, ẹ prepare láti forfeit $466,000. Tá a bá ṣírò yẹn láyé ìsìn, the billions, several billions, bàbá Tinubu lẹ forfeit torí pé ẹ fẹ́ lọ sẹ́wọ̀n. Ká dá fún yín láyé yìí. Ẹ wá dórí oyè tó yẹ kẹ́ ronú pìwàdà pé ẹ ti bà nǹkan jẹ́ already. Ó yẹ kẹ́ fi tó kù nínú ìgbésí ilé ayé yín, ìyí tó kù lórí ilẹ̀ alàyè, kẹ́ fi tún gbogbo ẹ̀ ṣe, kọ́lọ́run lè dáríjì yín. Nínú tí a bá lọ, bàbá Tinubu, tí ẹ̀yin ò bá kàn yín á jẹ bàbá àwọn ọmọ yẹn jẹ bàbá láyà. Àtúbọ̀tún yín á jẹ bàbá ńlá ìyá, bàbá Tinubu. Èmi ni mo sọ bẹ́ẹ̀ ní agbára Ọlọ́run ni, kì í ṣe pé mo ní agbára kankan, àyàfi tó bá jẹ́ pé olópùrọ̀, alábòsí, eléte, onírìkíṣí ni Ọlọ́run. Tí Ọlọ́run ò bá kí ń jẹ́ alábòsí, tó jẹ́ pé his judgment is pure, he is holy and is a righteous God, àwọn ọmọ yẹn á jẹ bàbá ńlá ìyá, bàbá Tinubu. Tẹ́yìn ò bá jẹ́, tó bá kúrò lórí yín, ìran kìíní yín títí dé kẹwàá yín á jẹ bàbá ńlá ìyá yẹn. Tẹ́ ẹ bá kúrò lórí oyè yẹn, bàbá Tinubu, tẹpẹtẹpẹ taṣẹ taṣẹ náà máa fi sìn yín lọ. Bàbá ṣàṣẹ ń gba èpè tí Babangida ń gba ègún, bẹ́ẹ̀ lẹ́yìn náà máa gba tiyín, torí pé kí ni? Apanimáyọ̀dà ní bàbá Tinubu. You are an accessory before and after the fact. Ẹ̀yin lẹ lọ gbé bàbá Buhari wá.
Ní 2015, ẹ̀yin lẹ gbé Boko Haram wá kó wá bayé ìjọba Ebele Jonathan jẹ́, Goodluck Jonathan. Ìgbà tó bàjẹ́, kí làbọ̀ yín? Kí lè rè? Ìlú ò dáa náà. Abẹ́ tí ṣe ìlú kó dáa kò lè bẹ́ ń ṣọ́ fún yín. Bàbá Tinubu, ó ti yan yín láàárọ̀ o. Ẹ ti jẹ senator South West, ẹ ti ṣe governor, ẹ ti kó gbogbo owó ìlú jẹ, ti kó sápò, yìí tẹ kó sínú soakaway, yìí tẹ kó sínú pósí, yìí tẹ rì mọ́lẹ̀, yìí tẹ kó fáwọn Ronald àti Gilbert Chagoury of Lebanon kan bá yín launder allegedly. Tọ́nà tí ní ká máa fà allegedly sí torí pé àsì ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin nìkan ní 17 oil wells. Ṣe fẹ́ mú ni, bàbá Tinubu? 17 oil wells lórí ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ní refinery tí yín ní Malta, ẹ ń lọ, ẹ ń bọ̀ bí ìlẹ̀kẹ̀dí. Bàbá Tinubu, ẹ máa dà á lẹ̀ náà ni, ẹ máa kólẹ̀ ní. Vanity upon vanity, all is vanity. Bàbá Tinubu, Abacha ò mú one drop of oil lọ, kò mú 1 red cent lọ, bèlètàdé $1. Ẹ̀yin náà ò ní mú kankan. Ṣé gbọ́n tí mo sọ fún yín? Wọn ò bí aláya àwọn ọmọ yín rè kán fi dọ́là, pounds sínú pósí yín. Wọn á fọ àwọn ọmọ eré wọn fọ dànù, wọn kówó ń tí wọn wá lọ gbádùn. Sọ tẹ bá rò pé bẹ́yà gbogbo ń tẹ̀ ń ṣe, you are gonna get away with it, you are lying to yourself. You dey lie. Àṣepamọ́ lọ́wọ́ bàbá Tinubu, kò sí àṣegbé. Ẹ máa jẹ kúlúbọ́ nínú ìyà. Tẹ bá jẹ ìtẹ máa jẹ tán, àwọn ọmọ yẹn á jẹ ń bẹ̀, torí Ọlọ́run ti sọ pé òun yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò, pàápàá jùlọ bàbá kí bàbá bíi tiyín, láti orí kìíní títí dé ìkẹta àti ìkẹrin nínú àwọn tó kórìíra mi. Bàbá Tinubu, ẹ kórìíra Ọlọ́run. Ẹ rí Ọlọ́run bọ̀ tẹ́ ń rí àwọn èèyàn tó dá, ẹ dẹ̀ ń fi ìyà jẹ wọ́n, ẹ ń fi ìyà jẹ wọ́n. Bàbá Tinubu, bí agbára Ọlọ́run ṣe wà tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ ní ṣe lásán o. Ẹ máa jẹ bàbá ńlá yà tí orí burúkú yín, orí inú yín tó burú yẹn, tẹ bá fẹ́ fi ba tìta jẹ́, Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ẹ lè lọ lásán, bàbá Tinubu. Èmi ọmọ mi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àdàbí tí ò bá jẹ́ pé orí ilẹ̀ Yorùbá yẹn lẹ ti rí majority owó tẹ rí bá tiẹ̀ mọ̀ pé mo ti sọ fún yín o, ẹni iṣẹ́ tẹ́ ẹ lè fi lé ọmọ ọmọ lọ́wọ́, àwọn èèyàn ń pọ̀ ń peṣẹ́. At least àárín nǹkan tí Dangote lòun dá sílẹ̀, ẹ̀yin náà ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, ẹ̀yin náà lẹ gbé Dangote lẹ́yìn. Ó dẹ̀ ti ń bá yín fi tírélà, ó ti fi ń kó àwọn ọmọ sùmọ̀mí, agbésùmọ̀mí wọlé fún yín. Bàbá Tinubu, pẹ̀lú ògo Ọlọ́run, mo gbàdúrà pé Fúlàní máa ṣe mistake, á ṣe mistake, á gbé kan náà àwọn ọmọ yín. Tó bá wá gbé, kò ní béèrè 100 million. Níjọ́ tí n bá gbọ́ pé ó gbé, tí n bá mọ tẹlifóònù wọn, màá ní 10 billion ní kó gbà lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ lọ kó wọn wá o. Billions ló máa gbà lọ́wọ́ yín. Ṣọ́ngbọ́n 100 million, wọ́n ń pa àwọn tó kù, wọn ò ní pa tiyín. Wọ́n á kàn bá yín tọ́jú ẹ̀ fún bí oṣù kan sóṣù 2. Àwa gba billions of billions lọ́wọ́ yín. Ẹ wá mọ bí ẹ̀mí àwọn ọmọ aláìní tẹ̀rù pé wọn ò jẹ́ èèyàn, ẹ mọ bó ṣe wà important. Ẹ̀yin ẹ̀yà mi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ má jẹ́ retí bàbá kankan o, kò sí àwọn bàbá kankan. Àwọn lọ́balọ́ba tó ti gbàbọ̀dè, tó dákẹ́ jẹ́jẹ́ bí omi inú àmù, tó pa píríjẹ bí ọbẹ̀ inú ìṣàsùn, Ọlọ́run náà ní pẹ́ lórí àpèrè yẹn o. Pé tẹ́ ẹ̀ bá wọlé lọ́kẹ́ lọ́tọ́rọ̀ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, gbogbo yín máa máa kú pẹ́pẹ́pẹ́ bí ẹdìẹ tójò ti pa. Ṣẹ́gbọ́n tí mo wí fún yín? Ẹ̀yin ọba tẹ́ ti gbàbọ̀dì, tẹ́ ẹ̀ ní guts, tẹ́ ẹ̀ ní the audacity, olórí burúkú mi inú yín, ẹ̀ tún wá kẹ́sì òsì méjì yín, ẹ lọ bá the Sultan of Sokoto. Ẹ̀yin aláìlójútì ọmọ Yorùbá, ẹ̀yin ọba Yorùbá tẹ́ ẹ̀ ní gumption, tẹ́ ẹ̀ ní second hand common sense, original common sense wà.
But second hand yẹn wà, ẹ lọ ya borrowed common sense. Tẹ́ ẹ bá rí yá lọ́wọ́ Yorùbá ẹgbẹ́ yín, ẹ lọ ya lọ́wọ́ Traore o, Ibrahim Traore of Burkina Faso. Àwọn ọmọ tẹ́tí bí dànù ni. Kẹ́ lọ gbọ́n nǹkan tó ń jẹ́ leadership, kó sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa dúró gbọ̀ngbọ̀n bí ọmọ ọkọ tẹ́ kì í ṣọmọ àlè. Ọtí ìwọ ọmọ àlè lẹ́ ń wò. Ìwọ ọmọ àlè ni most of you ń wù. Ẹ nígboyà láti fèsì Fúlàní. Fúlàní tó yẹ pé àjòjì ni wọ́n, mẹgáàdì ni wọ́n. Àwa là ń dáṣọ sí wọn lọ́rùn 10, 15 years ago. Boys quarters wa ló ń sùn, là ń fún wọn lóúnjẹ, là ń tọ́jú wọn bí ọmọ ọ̀dọ̀. Fúlàní wá dẹni tó ń fi AK-47 gbẹ̀yìn létí, ó ń fi AK-47 wàá báyàwó yín sùn nínú oko. Ẹ dákẹ́, ẹ ní kò sí tó kàn yín. Mẹ́wàá máa kàn yín. Ẹ̀yin ọba oníkòmọkòtọ́, ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Otherwise, a kàn máa gbọ́ pé ọba wàjà, ó wàjà, ó wàjà. Tẹ bá kú ọ̀làjà, ẹ bọ́ sórí átìkì, ẹ lọ jókòó ara yín jẹ́ ká rorí. Tẹ bá ti ṣe kúdúrú kẹdẹrẹ, ẹ máa gba ṣòkòtò lọ. Ẹ rí pọ́ máa lè ní yín ṣá. Ojú ò tiẹ̀ tì yín. Ẹ̀yin lọ dọ̀bálẹ̀ fún sọ̀tánì, sọ̀tánì tó ń pa àwọn ẹbí yín ní mẹ́sàn-án mẹ́wàá, táwọn ọmọ ẹ̀ ń fi yín wéṣẹ́ ń dé. Ẹ̀yin lọ tún lọ dọ̀bálẹ̀. Ọba Akíìmù, Akíìmù Abímbọ́lá Ọwọ́adé, olórí àpèrè kò tí ì pọ́ṣù kan. Disaster upon sorrow ló ń kó wá bá wa. Ó tún wá lọ́pọ̀ òye ọpọlọ. Ọba Ọwọ́adé, orúkọ ló ń pọba o. Mi ò bú ẹ o, mi ò bú ẹ o, ṣùgbọ́n ó yẹ kó lọ yá brain. Ẹ lọ yá brain lò. Kò sí yàrá anybody tó máa ní kí King Charles of London kó máa júbà fóun. Ẹ̀yin lọ júbà fún Sultan olórí mùsùlùmí yìí. You are done for. Ẹ̀ ń wà bí ragamuffin, bí non-entity àṣàwà ọba. Ẹ̀ ń dójú tì wá, ẹ̀ ń dójú tì wá. Ẹ̀yin ọba oníkòmọkòtọ́, ẹ ti gbowó àbẹ́lẹ̀, ẹ ti gbowó ẹ̀jẹ̀ àwọn ọmọ yín. Ẹ wá lẹ fẹ́ dúró lórí àpèrè yẹn. Ọlọ́run ní mi máa wàjà tú ẹ. Ẹ wàjà, kò sẹ́ni tó máa ké fún yín. Tí ẹ bá wọlé lọ, kẹ́ lọ bí Ọlọ́run, kẹ́ lọ bí àwọn alálẹ̀, àwọn alálẹ̀ tó ń gbé yín síbẹ̀. Kì í ṣe yín táwọn politician, táwọn lákì ti politician tó ń gbé síbẹ̀ o, so that ẹ ṣe rúdi wọn. Ń tó bá ti pàṣẹ lè máa ṣe. Tó bá ní kẹ́ jump any how high, tó bá ní kẹ́ sáré any how far, kì í ṣàwọn yẹn. Ẹ̀yin tí Ifá mú, ẹ wọlé lọ. Ẹ ti ṣe Ọlọ́run o, ẹ ti ṣe àwọn baba ńlá baba yín, ẹ ti ṣe wọ́n. Nítorí náà wọ́n ti gbàgbóyà lọ́wọ́ yín. Ẹ ti jẹ màálùú Fúlàní, ẹ lágbára mọ́. Ọ̀rọ̀ ò sí lẹ́nu yín mọ́, àṣẹ ò sí lẹ́nu yín mọ́. Fúlàní fẹ́ fi idà, ó fẹ́ fi idà gbé orí yín bọ́lẹ̀. Tí ẹ bá ṣọ́ra ṣe, ní tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn o. Tẹ́ ẹ bá dẹ̀ ṣọ́ra ṣe, tó bá ṣẹlẹ̀, kò sẹ́ni tó máa gbèjà yín. Ẹ gbọ́n tí mo sọ fún yín. Ìdòwò Ìgbòho ọmọ yín tó fẹ́ gbèjà yín lẹ ti ta sẹ́yìn, lẹ ti kọrí ẹ̀. Ẹ fẹ́ kojú ẹ̀ sóòrùn alẹ́. Kò lè ṣeé ṣe fún yín. Ọlọ́run ò ní gbà fún yín, torí pé ẹ̀yin kọ́ lẹ gbé Ìgbòho dìde. Ohun Ọlọ́run nínú ọlá ńlá ẹ̀ kó fẹ́ fi Ìgbòho fi jíǹkí àwọn ọmọ Yorùbá ni. Tẹ́ bá wálé, ẹ̀ ní jẹ́ kó ṣe nǹkan tọ́lọ́run rán. Ẹ jẹ́ bàbá láyà, ẹ jẹ́ gómọ̀ ṣáàdáyà nínú ìyà. It's as simple as that. Èmi ò bẹ̀ yín o, a ti bẹ̀bẹ̀. Mo ti ṣẹnu yánnayànna sórí YouTube, mo ti ké, mo ti kúnlẹ̀, mo ti sunkún, mo ti pariwo. Mi ò bẹ̀ yín mọ́. Ń tẹ́ bá fẹ́, ń tẹ́ bá ní lágbára láti ṣe lórí àwọn ọmọ Yorùbá, ẹ go ahead, kẹ́ wá wò bí agbára Ọlọ́run wá ṣe tó. Ẹ wá sọ fún mi bẹ́ẹ̀, ẹ̀yin gangan lẹ́ni ẹ̀mí tí ó wà lẹ́nu ẹ̀yin gangan lára.
Ẹ sọ fún mi bẹ́yà yìí lẹ́ni ẹ̀mí tó wà lẹ́nu àwọn ọmọ tiyín náà. Ẹ wá wo bí Ọlọ́run ṣe máa dájọ́. Olúwa là ń pè ní ọba tó ń dájọ́ afẹ́yín pẹ́ran. Á wá ṣe ìdájọ́ láàrin èmi, láàrin àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ yín àtẹ̀yìn náà. Gbogbo agbára tí a bá ní, politicians ní ni, billionaires ní ni, millionaires ní ni, alágbára níyẹn ni, senator níyẹn ni, nkíhun tẹ bá lè jẹ, ẹ máa lọ sa agbára yín o. Èmi ò ọmọ mi, ọmọ Ibrahim, mi ò bẹ kankan nu yín mọ́. Ohun tí mi ò ṣe níbẹ̀ yìí ni pé Olúwa ń bẹ lẹ́yìn mi bí akọni ẹlẹ́rù tó ní kí n má bẹ̀rù, kí n má fòyà, pé òun á gbé agbára ẹ̀ wọ̀ mí, òun á fi ọwọ́ ọ̀tún agbára ẹ̀, òun á fi dì mí mú. Òun ni mo sá di o. Abẹ́ òjìji Olódùmarè ni mo wà. Mi ò bẹ̀ kankan nu yín mọ́. Ní tẹ́ bá fẹ́ ṣe, kẹ́ lọ ṣe. Ẹ̀yin gan máa jẹ́ kúlúbọ́ nínú ìyà, ẹ máa jẹ́ bótóbótó yánmọ́yánmọ́ nínú ìyà, àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Tẹ́ bá ti lè máa pọ̀ ọmọ mẹ̀kúnnù tó máa ṣe oríire fún àwọn ìyá wọn, tó máa tọ́jú àwọn òbí wọn, tó máa dé lédè lẹ́yìn ìyá wọn, bọ̀tẹ́ fi tẹ́ ń fi wọ́n pa ìyá wọn nínú jẹ́, tẹ́ ń pa àwọn òbí wọn nínú, tẹ́ wá láyé tàwọn ọmọ tí yín fẹ́ da. You dey play. Ẹgbọ́n tí mo sọ fún yín, you dey play. Nítorí pé kí ni ẹni tó kọ tí àìgbọ́ràn sí Ọlọ́run níjọ́sí, tí n bá ṣèrántí, òun ni King Saul o. Ṣe rántí King Saul? Bàbá Tinubu àbí agbátẹgbẹ́sílẹ̀ ó ní Kìrìsìtẹ́nì lòun. Ẹni kó ṣe story fún yín nínú Bíbélì nípa King Saul, kó sọ fún yín bọ́lọ́run ṣe jẹ́wọ́ bó ṣe jẹ́ fún King Saul. Bàbá Tinubu, Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fẹ̀yìn náà o. Ó máa jẹ́wọ́ bó ṣe jẹ́. Mi ò mọ nǹkan tó máa ṣe bọ̀bí ṣe mọ Ọlọ́run alágbára bí àrà, ìrí àrí ìró àlà, Ọlọ́run alápá kábíkábí, ó kápá yín. Gbogbo agbára tẹ bá ní, bàbá Tinubu, ẹ máa sà. Tó bá kú ò láwọn convoy tẹ̀ ń kó jáde, àwọn tẹni kọ́ máa mú, kọ́ máa charge wọn fún treason, ẹni kọ́ máa shoot wa, ẹni kọ́ máa pa wá, àtúbọ̀tún yín, àlámọ̀rí àwọn ọmọ yín, òun lẹ̀ ń waste. Ẹgbọ́n tí mo sọ, tẹ bá ti ní kọ́ máa pa mẹ́sàn-án mẹ́wàá nú wa, àtúbọ̀tún àwọn ọmọ yín, òun lẹ̀ ń waste o. Bàbá Tinubu, Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run àbòsí o. Adákẹ́jà ni Ọlọ́run. Ó ń wò yín, ó ń wo ipa tẹ́ ń kó pẹ̀lú àwọn ọmọ tẹ kàkún pé ọmọ aláìní, ọmọ tí ò ní bàbá ò lówó, ọmọ tí bàbá ò ń ṣe senator, ẹ jẹ́ kó ń pa tó máa fẹ́ pa ẹ pa. Ẹ̀jẹ̀ tó wà lọ́rùn àwọn ọmọ aláìní, òun ló wà lẹ́yìn ọrùn àwọn ọmọ yín o. Bàbá Tinubu, àwọn ọmọ yín á jẹ kólóbó nùyà. Ṣẹgbọ́n tí mo wí fún yín? Àwọn ọmọ yín, àwọn tẹ́ rò pé nǹkan kan ò lè touch, yes, ẹ̀ ń kó convoy tẹ̀lé wọn, ọlọ́pàá bíi mẹ́fà lórí ìṣe yíyín nìkan. Ṣe rí Jonathan àtọlọ́pàá? Ṣe rí Abacha kó tó kú pẹ̀lú ọlọ́pàá àtàwọn ọmọ ẹ̀? Ṣe rí Buhari? Wọn ló dorí akáyín àkàrà degun. Ṣèyí wá allegedly ó ń kidnap àwọn ẹlẹgbẹ́ ẹ̀, ó ń tọ́jọ́ wọn, kò sẹ́ni tó mú. Like father like son. Wọ́n ti ní an apple does not fall far from the tree. Bàbá Tinubu, ẹ̀yin ní Ṣèyí yín jọ ọbọ̀ tó máa wọ́ọ̀sì jù yín lọ. Tọmọ yín bá lóun máa ṣe nǹkan téèyàn kan ò ṣe rí, ojú ẹ̀ rí ní tó ojú èèyàn kan ò rí rí. Ó ṣe wà báwọn Yorùbá ṣe sọ nìyẹn. Tọmọ yín bá lóun máa ṣe ní tó èèyàn kan ò ṣe rí, ó ti di dandan ojú ọmọ yín Ṣèyí ọmọ olódòdó, ojú ẹ̀ á rí nǹkan tí ojú ẹnì kankan. Tẹ́ bá bímọ tẹ́ ẹ̀ tọ́, tí ò nífẹ̀ẹ́ Ọlọ́run, tí ò bẹ̀rù Ọlọ́run, tí ò láàánú àwọn ẹgbẹ́ ẹ̀ lójú, á bọ́lọ́run pàdé o lẹ́sẹ̀ ìgbèjì.
Ẹ̀yin ará mi, ẹ bá mi fi ṣọwọ́ sí Ṣèyí, ẹ bá mi fi ṣọwọ́ sí bàbá ẹ̀ yí pé gbogbo mọ́kùmọ̀kùn rádaràda tó ń dánwò, tó ń gbé wa pa fún Fúlàní, tó ń dákẹ́, tó ní kò kàn wọ́n, pé èmi ọmọ mi, ọmọ Jamiu àti bíṣọ̀ mi, mo ní 25 máa kàn wọ́n ní ìtàn máa bọ̀ yìí. Bàbá Tinubu, ẹ máa kàn dín nídìí yọ̀. Tẹ́ ẹ bá láwa lẹ́fẹ́ fi ṣètùtù rọlẹ̀ pa, ẹ ti mẹ̀jẹ̀ tó. Ṣé kò sún yín ni kẹ́ ẹ máa fi wá ṣe sacrifice? Kò tí ì sún yín. The more tẹ́ mú wa mọ́lẹ̀, the more lágbára yín pọ̀ sí. Irọ́ lẹ pa. Olúwa máa fọ́ dànù, Olúwa máa ṣí dànù. Àwọn alálẹ̀ wọ́n máa gbà dànù lọ́wọ́ yín, àyàfi tí ò bá sí Ọlọ́run mọ́. Tẹ́mi dẹ̀ mọ̀ kó ń bẹ, ẹ̀mí rẹ̀ ń bẹ. Ẹ máa tẹ́ big time. Àwọn Fúlàní ń jáde, wọ́n ń kọ lẹ́tà pé àwọn ń bọ̀. Fúlàní ní drones. Bàbá Tinubu, Fúlàní ní drones. Àwọn tẹ́ pè ní insurgents nìyẹn o, àwọn tẹ́ pè ní terrorists nìyẹn. Wọ́n ní drones, the sophisticated tools tó lè fi map ilé àwọn èèyàn. Ẹ̀yin tó wá pè ní olórí, ẹ̀yin ò ní drones tẹ́ máa fi lọ sí Sambisa, tẹ́ máa lọ sí 54 communities lórí ọ̀dọ̀ Yorùbá and 64 communities ní Benue tó ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ tó ń padìyẹ. Ẹ wá lólórí nìyí. Bàbá Tinubu, ẹnu mi pa o. Orí burúkú nìyẹn o, orí burúkú nìyẹn. Ẹ gbórí dáadáa sórí. Tẹ bá ti ń ṣe tó ń da, ó ti fọmọ yín lórí o. Tẹ bá rò pé níjọba torí pé àwọn kan, àwọn Satan Will Akpabio, àwọn wèrè Wike, àwọn òpélé bọọlù àbí whatever ebolo, kò sí bẹ́ẹ̀ ṣe máa gbé bolo tó àrùn tó bá ń support ní tọ́ni kẹ́ máa jó lọ. Inú kànga ló ń tì yín lọ, bàbá Tinubu. On the edge of the precipice ló ń tì yín lọ. One push down to your destruction. Ẹ̀yin gan tí ẹ bá wọlé lọ bí Ọlọ́run, ọwọ́ yóò mọ bàbá Tinubu. You are complicit. You are the accessory before and after the fact. Ẹ̀yin lẹ́lẹ́ lọ gbé Boko Haram wọlé o, allegedly. Lẹ́ẹ̀fi bàbá Buhari lẹ́ǹtì lẹ́yìn, torí pé ẹ̀yin náà ti mọ ibi tẹ́ fẹ́ délé nì. Ṣé bóun náà lẹ́ṣẹ̀ lẹ́yìn ló kàn, ẹ̀yin ló kàn bàbá tí ò wẹ̀rì. Bàbá Tinubu, ẹ tí ì mọ Ọlọ́run. Tẹ́ bá mọ Ọlọ́run débì kan àti ṣe ọmọ ẹ̀dá èèyàn yín, ìrù á bà yín. Ẹ mọ Ọlọ́run, ẹ ti gbé ọkàn yín fún Ṣètánì. Ṣètánì ti jọba sí yín láyé. Bàbá Tinubu, tẹ́ bá mọ Ọlọ́run ni, tẹ́jẹ̀ kan bá bọ́lẹ̀, ẹ máa dún katakata ni. Wọ́n ti pa 29,000 on your watch. Kò tí ì pé 2 years, over 35,000. Wọ́n tẹ̀ tún gbé, wọ́n ń gbé àwọn APC members yín. Kí lẹ rí ṣe sí? Kí lẹ rí ṣe sí? Ẹ̀yin bàbá Adébóyè, Oyèdèpọ̀, Àṣìmọ́lọ́wọ́, men of the collar. Èmi ò tí ì rí kankan nù yín o. Ẹ jáde tẹ pé náà kalẹ̀ bí Elijah. Mi ì tí ì rí kankan nù yín kẹ ẹ sọ fún àwọn agbésùmọ̀bí pé kójú wọn fọ́ bí Elisha ṣe sọ bẹ́ẹ̀. Mi ì tí ì rí kankan nù yín tó wọlé tọ̀ Ṣètánì Sókótó tó lọ sọ fún pé sọ fún àwọn ọmọ ẹ̀kọ́ gbówó jókòó jẹ́. Gbogbo yín ẹ̀ máa ṣe mọ́kùmọ̀kùn. Ẹ̀dẹ̀ lọ́mọ Ọlọ́run ní ẹ̀ ń bọ́ lọ́run sọ. Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́. Yé tọ́ra yín. Tẹ́ bá fẹ́ kẹ́ lọ ra plane mẹ́jọ, kò gbé yín dé ibodè, kò gbé yín dé ẹnu ọ̀nà heaven. Ó yẹ kẹ́yìn gan wọlé kẹ́ lọ bí Ọlọ́run, ibo lẹ ti ṣì? Ẹ ti ṣì í. Ẹ ń wá bá àwọn ọmọ yín ṣe máa di governor, ẹ ń wá bó ṣe máa di senator. Ẹ rántí ìjọba Ọlọ́run, Ọlọ́run tó gbé yín sórí àpèrè. Ẹ fẹ́ máa ra yacht, ẹ̀yin náà fẹ́ máa ra plane méjì mẹ́ta.
Plane mélòó ni Jésù Kristi rà? Bank account mélòó ni Jésù Kristi ní? Ẹ̀dẹ̀ ní mentor yín nìyẹn, ẹ̀ ń tẹ́ ń follow nìyẹn. Gbogbo yín máa tẹ́, ẹ máa tẹ́, ẹ máa fà tẹ́tẹ́ dì í. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú Bíbélì, ẹ fi kọ́gbọ́n, ẹ fi ṣèwàwù. Ẹ kúrò nínú Ìsìlámù, ẹ bọ́ sí Christianity, mọ́kùnmọ̀kùn rádaràda náà lẹ ṣì ń ṣe. Bàbá Oyèdépò, ẹ̀yin ń sack pastors torí pé wọn ò mówó lé wá fún yín. Owó mélòó lẹ́yìn fún ara yín ní? Kì í ṣe owó ọmọ ṣọ́ọ̀ṣì náà ni. Ẹ kọ́ school, àwọn ọmọ ọjọ́ òlè lọ́bẹ̀. Ẹ ń fa àwọn ọmọ yín sípò. Tẹ́yìn bá kó ń bẹ káwọn ọmọ yín jẹ, ṣó lè ìdílé baba ńlá baba yín ni? Ṣé ìjọba ọ̀run ìdílé baba ńlá yín ni? Àwọn ọmọ tó ṣẹlẹ̀ǹgẹ̀dẹ̀ tó mọ Ọlọ́run, wọ́n wà ní ṣọ́ọ̀ṣì, ẹ bypass wọn. Ẹ fẹ́ sọ di oyè ilé baba ńlá baba yín. Ṣó lè ilé baba yín ní Ìlọrin ni, àbí ilé oyè ìdílé baba yín lóńdó? Ẹ̀yin oníkòmọkòtò, ẹ wọlé lọ́lọ́ bá Ọlọ́run, kẹ́ lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ kó tó fún yín ní pàṣán. Pàṣán tọ́lọ́run fi ná King Saul, ó sì wà ń bẹ̀. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, ìmí àjẹ bàbá ńlá yànnú yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Bíbélì tẹ́ ka yẹn lé, èmi náà kà. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ yé mi jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ní túpẹ́ ẹ jẹ́ ọmọ Ọlọ́run, ó fún yín lánàá ń tì. Although his gift is without repentance, kò ní gbà lọ́wọ́ yín, but yín ò ní pẹ́ ẹ̀ níjẹ́. Bó ṣe nífẹ̀ẹ́ David tó ń gbà tí David kọjá àyè ẹ̀, ó dáríjì bọ̀ tó ẹgbà yẹn, ó sì jágbá yẹn. Ìmí inú yín ẹ jẹ bótobòtó bótobòtó nínú ìyà. Tẹ́ ẹ bá wọlé, kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kẹ́ yíwà yín padà, kẹ́ yé ṣe mọ́kùmọ́kùn rádaràda, kẹ́ máa ṣe competition ẹni tó ní plane méjì, plane mẹ́ta. Níbo lẹ ń lọ? Ṣọ́ọ̀bì yín rẹ kẹ́ lọ sí Saudi Arabia, kẹ́ lọ ṣe evangelism. Ṣọ́ọ̀bì yín rẹ kẹ́ lọ sí Syria, níbi tí mùsùlùmí òdodo wà, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ convert wọn. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ lọ sí Afghanistan, ilẹ̀ mùsùlùmí, kẹ́ lọ convert wọn, kẹ́ lọ preach fún wọn. Tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, ẹ lọ sí níbo ni ìyá Jésù tó lọ, ẹ lọ bẹ̀ kẹ́ lọ convert wọn. Kárí yín bí evangelism yín bó ṣe gbóná tó. Ẹ̀yin bàbá oníkòmọkòtò, ẹ gbogbo yín, gbogbo yín lẹ máa bá Ọlọ́run bẹ́ẹ̀. Gbogbo yín lẹ máa bá Ọlọ́run níbẹ̀. Àwa ò lè ṣe nǹkan kan fún yín, ṣùgbọ́n mẹ́wàá pàṣán mẹ́wàá ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Á nà mí inú yín, ẹ ní rántí orúkọ yín, ẹ kọ́gbọ́n. Bí Adolf Hitler ṣe lágbára tó, ó commit suicide. Bí Ahithophel, the strategist general for King David, bó ṣe wà strategic tó, tó lóun ní wisdom tó, nígbà tó kọjá ààyè, àdúrà kan péré ni David gbà fún, òun náà commit suicide. Ìgbà tí Nebuchadnezzar tóun náà ṣe mọ́kànmọ́kàn tí kò séèyàn tó tóun, òun ní àfọ̀hún àfọ̀hún, Ọlọ́run jẹ́wọ́ bó ṣe jẹ́ fún ẹranko ní Nebuchadnezzar of Babylon. Ẹranko fún ọdún 7 ní Nebuchadnezzar ṣe wà nínú igbó. Èmi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ dín pẹ̀lú yín, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá yíwà padà, tí ẹ̀ bá yíwà padà, kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. If you can turn away from your iniquities, for your transgressions. First John chapter 1 verse 9. Only I am a faithful and just God. I will forgive you all your sins and cleanse you from all unrighteousness. Ẹ lọ yíwà padà o, kí Ọlọ́run kó Kó lè dárí ẹ̀ṣẹ̀ jì yín, kó wọ ẹ̀yin mọ́ kúrò nínú àìṣedédé. Àìṣedédé wà lọ́wọ́ ẹ̀yin pásítọ̀. Òrìṣẹ́jáfọ̀ ìwọ ń bá wọn ra bọ́n, ẹ máa da agbádá, agbádá àbòsí, ẹ máa dá kiri. Ẹ ń pawó, ẹ ń pa millions, ẹ ń pa billions. Àwọn ọmọ ọjọ́ yín tí ò níṣẹ́, tí ò ń lówó lọ́wọ́, mélòó nù wọn lẹ gbalé fún, lẹ dá níṣẹ́? Ẹ fẹ́ kó 10 billion sílẹ̀ fáwọn ọmọ yín. Ẹ you dey play. Ṣẹ́yìn lọ́lọ́run ni? Ṣẹ́yìn mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la ni? Ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Gbogbo ẹ̀yin ọ̀gá tẹ pera yín lọ́mọ Ọlọ́run, tẹ ń hùwà bí ọmọ Ṣètánì, your father, Ọlọ́run ṣe pè wọ́n ní. Ọlọ́run ti ní ìdájọ́ inú léwu ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Ànàdó ànàdó bì sílì sí mi inú yín lára. Ànà yẹn ní rántí orúkọ yín. Ẹ ọmọ Yorùbá gidi, àkọlé ọ̀rọ̀ mi ni pé ẹ má dúró de bàbá Tinubu. Bàbá Tinubu tá à ń pariwo ní mẹ́sàn-án mẹ́wàá láti bí ọdún 3 pa ń lọ. Tẹ bá dábùjá pósà ya 2027 campaign bàbá Tinubu ó ti ń gbé jáde. Bàbá Tinubu ò tí finish first term. So in other words, kò sí ìtókàn wá pẹ̀lú, kò sí ìtókàn bàbá Tinubu pẹ̀lú Yorùbá nation táwa fẹ́. N tó bá ń wun àwa, àwa lè ṣe. N tó bá wun òun, òun lòun fẹ́ ṣe. So ẹ jẹ́ ká dúró. Ọlọ́run ní arbiter, the true judge. Ká wo ẹjọ́ tọ́nà fẹ́ dá gbogbo wa. Ṣùgbọ́n ká ní pé bí bàbá Tinubu ṣe ń ṣe yìí kọ́ ni mo ṣe kànú Bíbélì mi pé olórí ó máa ń protect àwọn ọmọ tó wà lẹ́yìn ẹni. Bàbá Tinubu lòun jọba, ó jẹ́ president lórí almost 65 million Yorùbá àtàwọn tó kù ní Nàìjíríà. Ó wá ń ṣe ilé ayé mọ̀kùmọ̀kùn bẹ́ẹ̀ nípa àwọn lọ́dọ̀ ara wọn. Wọ́n máa tẹ́ ni o, wọ́n máa kàn dín nídìí iyọ̀ ni o. Bàbá Tinubu, ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì ni o. Èmi tí mo bá yín sọ̀rọ̀, èmi ní agbára kò tí mo mọ Ọlọ́run tó ní agbára. Mo mọ Ọlọ́run tó ní agbára. Ẹ bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì. Ẹ̀yin kọ́ lẹ dá ara yín, ẹ ní dájọ́ ara yín, ẹ ní dájọ́ ara yín. Ẹ ti fa judiciary, wọ́n ti di láàkìsì yín. Ẹ ti mú legislation, àwọn náà ń kìsì àsì yín. Àbí bẹ́ẹ̀ kọ́, bàbá Tinubu? Ọmọ àlè Akpabio, ẹnu ẹndúkòrò ń dúkara bẹ́ẹ̀ tó sọ pọ́pọ́fù sí Lẹ́kì, ó ti endorse yín kí gbogbo àwọn tó bá wà ní opposition party kan máa bọ̀. Ṣe fẹ́ sọ di dictatorship country? A mọ̀ pé dictator ní yín by nature. Ṣe fẹ́ sọ orílẹ̀-èdè with over 200 million people, ẹ fẹ́ sọ di one party? Àtò yín tì, Ọlọ́run máa fọmọ yín lórí ni. Ṣẹgbọ́n tí mo sọ fún yín, bàbá Tinubu? Ọlọ́run lòun ti pín, Ọlọ́run ti pín Nàìjíríà. Bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ fi plaster lẹ̀, tẹ́ bá fẹ́ kẹ́ fi glue lẹ̀, tẹ́ bá fẹ́ kẹ́ fi magic glue kẹ́ fi sópọ̀, ó máa fọmọ yín lórí ni. Tó bá fọmọ yín lórí, Ọlọ́run má jẹ́ kó rí yín pín sí wẹ́wẹ́, kó bẹ́sẹ̀ jẹ́. Ó tó Ọlọ́run ti pín. Ẹ fẹ́ ẹ̀kọ́, a máa lọ. Ìtàkùn tó ní kẹ́yìn má rodò, òun lọ̀rọ̀ yín. Tòun tẹni ló máa lọ, a máa wọ́ yín turuturu sínú omi òkú pupa, bí Ọlọ́run ṣe sọ àwọn ọmọ Egypt sínú omi òkú pupa, táwọn ọmọ Ísírẹ́lì tó kọjá lórí ilẹ̀. Bọ́rọ̀ wa ṣe máa jẹ́ nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. Fúlàní máa fi orílẹ̀ wa sílẹ̀.
Rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.